Ọmọ Yorùbá, a kú oríire o. Ìròyìn ayọ̀ ni mo mú wá. Ìròyìn ayọ̀ lélẹ́yìí. Mo láyọ̀ láti sọ fún yín pé àwọn ajínigbé tí ó jí àwọn ọmọ wa gbé nílùú Ògbómọ̀ṣọ́, ìyẹn àwọn ọmọ Oríire community, àṣírí wọn ti tú o. Lọ́wọ́lọ́wọ́ báyìí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ìjọba ti charge wọn sí kóòtù. Bàbá Tinubu ti rán wọn lẹ́wọ̀n nítorí ẹ̀sùn tí wọ́n kà lé wọn lẹ́sẹ̀, wọn ò lè bọ́ ńbẹ̀. Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò wa, Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọ kan ilẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá, mo láyọ̀ láti sọ fún yín wípé àwọn ọmọ tí wọ́n jí gbé, ṣé ẹ mọ̀ pé àwọn tó jí wọn gbé sìn, ọwọ́ ìjọba ti tẹ̀ wọ́n. Bọ́wọ́ dẹ̀ ṣe tẹ̀ wọ́n yẹn, bàbá Tinubu ò ṣe mí ní méjì, ó sue wọn sí kóòtù ní direct. Káre bàbá Tinubu, ọmọ olódó idẹ, ó sue wọn sí kóòtù ni, ó charge wọn to court. Ẹ̀sùn tí wọ́n kà lé wọn lẹ́sẹ̀ ó pọ̀. Gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́ ni pé àwọn mẹ́ta tí ọwọ́ bà nínú wọn ni wọ́n ti charge sí kóòtù. Ṣé ẹ rí àwọn Fúlàní ni àwọn aráabí irú ẹ̀yin náà máa wo ìkan jẹ́ Abdulrasaq Umar. Iṣẹ́ ẹ̀ ti mọ̀ pé ọmọ Fúlàní lélẹ̀ máa jẹ́. Ìkejì, Yunusa Musa. Ẹlẹ́ẹ̀kẹta bẹ̀, Adamu Samsu, tó ti fi hàn pé àwọn eléyìí, àwọn Fúlàní ni wọ́n. Bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ bá gbàgbé, ṣé ẹ mọ̀ pé ìjọba ti mú gbogbo àwọn informant wọn tí wọ́n ń ṣiṣẹ́ fún wọn? Bọ́dẹ̀ ṣe mú wọn ni wọ́n ń fi ojú wọn hàn. Mo ti mú wá sórí ètò débi pé àwọn ọmọ Yorùbá ló pọ̀ jù tí ó ń ṣe informant fún àwọn Fúlàní wèrè yìí. Ṣùgbọ́n mo dúpẹ́, adúpẹ́ lọ́wọ́ bàbá Tinubu wípé wọ́n ṣe eléyìí, wọ́n ṣe láṣeyọrí. Àwọn mẹ́ta eléyìí ni a gbọ́ pé àwọn ló jí àwọn ọmọ yìí gbé pẹ̀lú àtìlẹ́yìn àwọn informant wọn ni o. Pẹ̀lú àtìlẹ́yìn wọn ni wọ́n fi ṣiṣẹ́ yẹn tó fi carry it out successfully. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé lórí olórí àwọn informant, ọmọ ìlú yẹn ni, ìyẹn ọmọ Oríire community yẹn ni, ọmọ agbègbè yẹn ni. Ó wá pawọ́pọ̀ pẹ̀lú àwọn Fúlàní láti máa ja ìlú ẹ̀ lógun. Ṣé ẹ ti rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá míì, àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń gbàbọ̀dè tí wọ́n jẹ́ kí iṣẹ́ olóyè Sunday Igboho yọ? Nítorí nígbà tí wọ ọmọ Yorùbá tó o ti ń pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn Fúlàní láti ja ìlú ẹ̀ lógun, ṣé ẹ ti mọ̀ wípé gẹ́gẹ́ bí ẹ̀sùn tí bàbá Tinubu kà fún wọn, ìyẹn ní kóòtù táwọn kóòtù kà fún wọn, wọ́n ní wọ́n máa charge wọn fún ẹ̀sùn terror, ìyẹn ẹ̀sùn agbésùmọ̀mí. Wọ́n tún máa charge wọn fún ẹ̀sùn ìjínigbé. Èyí tó tún máa tún charge wọn fún ní illegal mining àti bẹ́ẹ̀ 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 lọ. Oríṣiríṣi ẹ̀sùn tí àwọn kóòtù máa kà sí wọn lẹ́sẹ̀ tí wọ́n ní wọ́n fi jẹ̀bi rèé o. Ṣé ẹ dẹ̀ mọ̀, tẹ́ ẹ bá wò ó, nígbà tí ọ̀kan lára àwọn ọmọ tí wọ́n jí gbé tó máa jáde tó sọ̀rọ̀, ó ní èdè táwọn ọmọ ará bíi sọ, ó ní kò jọ Haúsá, kò jọ Fúlàní, ó ní ṣùgbọ́n wọn ò sọ èdè Yorùbá, tó túmọ̀ sí pé àwọn eléyìí gan, afẹ́ lè sọ pé àwọn eléyìí gangan gan ní ọ̀ríjínà ọmọ Fúlàní tí wọ́n jí àwọn ọmọ yìí gbé. Àwọn Yorùbá kọ̀ ṣe kí ni wọ́n support láti fi lè jẹ́ kí operation yẹn wà successful. Ṣùgbọ́n now, àṣírí gbogbo wọn ti tú, tó fi túmọ̀ sí pé eléyìí o, pẹ̀lú information yìí, ó ti fi hàn pé bàbá Tinubu mú àwọn eléyìí, wọ́n ti charge àwọn eléyìí sí kóòtù. Tí ìbá ṣe pé kíní kó yẹ kó charge wọn fún murder ni, pé ẹ̀sùn apààyàn, torí àwọn ni wọ́n pa àwọn olùkọ́ méjì tí wọ́n bẹ́ orí wọn, ó yẹ kó charge wọn fún wọn ni. Torí mo dẹ̀ mọ̀ pé wọ́n máa charge wọn fún ẹ̀sùn apààyàn, torí ìkà ni àwọn Fúlàní wọ̀nyí. Àwọn eléyìí wọ́n ti dájú láti lẹ̀. Ara tá à ń sọ pé kẹ́ má fi àyè gba Fúlàní nílẹ̀ wa rèé o.
Ṣé ẹ ti rí? Ká tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣe rí ìdí tá a fi gbọ́dọ̀ máa dúpẹ́, ká dúpẹ́ lọ́wọ́ bàbá Tinubu ni pé bàbá Tinubu ti fòfin lẹ̀ wípé ẹni agbésùmọ̀mí tó bá ti pa, kò sí anything like wípé ó ń lọ ẹ repentant bokoboko. Kò repent mọ́ o. Bàbá Tinubu ṣèdájọ́ wọn ní instantly. Kò fẹ́ gbogbo ẹ̀sùn, gbogbo ẹjọ́ pé ẹ kọ́ lọ fi wọ́n sí rehab. Actually, orí wọn máa padà pé nǹkan ṣe wọn mọ̀ọ́mọ̀ bí àṣà wèrè gún mi. Bàbá Tinubu ní kò sáyè fún repentant mọ́ o. Ó ní kí wọ́n máa ṣèdájọ́ wọn ni, nítorí bọ́n ṣe ń repent tó ń kó wọn sọ́mọ ogun, òun gan-an ló tún wọ́n affect ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ìdí rèé tó fi jẹ́ pé bàbá Tinubu fi ń wò pé ká kúkú máa pa wọ́n, tó bá ṣeé ṣe nìkan máa pa wọ́n. Ìwọ tó ti lè gbẹ̀mí lẹ́nu èèyàn, dandan dandan jẹ́ kí wọ́n lè pàwọ́ náà tó bá ṣẹlẹ̀. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá gbàgbé, ṣé mo pé gbà tí bàbá Tinubu ṣe òfin yẹn pé kò sí repentant bókobòko mọ́, ìgbà yẹn ni Sheikh Gumi jáde tó bẹ̀rẹ̀ sí ní sọ kọ́tọ̀kọ́tọ̀ lẹ́nu, tó ń sọ wípé killing the agbésùmọ̀mí, ó ní is not the best solution. Ó ní pípa àwọn tó ń pa àwọn agbésùmọ̀mí yẹn, ó ní yẹn kọ́ ni best solution. Ẹ jọ, kí ni best solution? Tó túmọ̀ sí pé òun gan alára gan mọ̀ ń pa ẹ̀. Báwo ló ṣe jẹ́ pé ìgbà tí bàbá Tinubu ṣòfin pé kó máa pa àwọn agbésùmọ̀mí, kó máa ṣèdájọ́ fún wọn, lòun jáde tó máa ń sọ pé pípa kọ́ ni best solution? Ṣùgbọ́n ẹ jẹ́rìí náà, ọmọ olódò dẹ. Bàbá Tinubu ò fàyè gbà á. Gbogbo ẹ repentant kìíní kan ni wọ́n. Bàbá Tinubu yarí, wọn ò fàyè gbà á. Wọ́n ní kó máa ṣèdájọ́ wọn ni. Ó dàbí pé òun ní tó ṣe mú àwọn eléyìí lọ ṣe sáré send wọn lọ sí kóòtù kí wọ́n lè ṣèdájọ́ wọn, nítorí àfẹ́ situation tó máa jẹ́ pé èèyàn kan á wá láti North, á lóun emir Sokoto, á wá pàṣẹ pé kó fi wọ́n sílẹ̀. Ṣé tí mo bá ṣe máa ń ṣe, ó lè wá kó wọ́n pàṣẹ fún wọn pé àwọn ọmọ ìyá àwọn ni nínú ẹ̀sìn, kí wọ́n fi wọ́n sílẹ̀. Bàbá Tinubu ò fàyè gbà yẹn mọ́. Bàbá Tinubu ti block gbogbo àwọn opportunity bẹ́ẹ̀ yẹn wípé anybody tó bá ti hùwà agbésùmọ̀mí tàbí tó ti fi ẹ̀sùn ìpànìyàn tó ti fi kàn án, bàbá ní kó ṣèdájọ́ ẹ̀ ní direct, nítorí àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ wọ́n máa padà ń fi wọ́n lẹ̀ lẹ́yìn tó máa sọ wọ́n di repentant bókobòko. Fún díẹ̀ yìí, bàbá Tinubu, ẹ dákun, ẹ ṣèdájọ́ wọn bó ṣe tọ́ àti bó ṣe yẹ, kó má wàá di pé máa dé kóòtù tán la máa máa padà máa gbọ́ ẹ repentant bókobòko ni wọ́n, wọ́n ti ronú pìwàdà. Irọ́ o, kò sí bí ẹ ṣe lè ṣe ebòlò tí ò ní rùn. Ẹ pa wọ́n ni, ẹ má wulẹ̀ dúró pé wọ́n máa ronú pìwàdà. Ẹ wọ ẹ̀yin ìyá mi, bàbá mi, bó ló ṣe rí lọ́dọ̀ tiyín tó àárín ìjùbá lọ lórí ètò wa o, Àǹjọ̀nú Ọmọ TV. A máa bẹ ọ̀bẹ ẹni bẹ́ṣu, ẹ bá wa like, atẹ́lẹsẹ̀ ẹ sì má bẹnu wò, ẹ share. Gbogbo ẹni tó bá wá láàní dé, ẹ subscribe. Ó máa láàní dé, ẹ bá wa bó o kó lọ fún àyẹ tẹ̀ sójú ẹ̀ láfi kí n wípé.